Àjàǹkó. Ok, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ máa ń wo fíìmù wa. Yálà ẹ máa ń rà ní arena ni o, àbẹ́ máa ń wo lórí YouTube. Fíìmù Àjàǹkóró Dùgbẹ̀dùgbẹ̀, adúpẹ́ lọ́wọ́ yín, ẹ wò ó. Ẹ̀yin ò tí wò ó, ẹ tètè lọ wò ó. Apá kejì fẹ́ jáde o. Ẹ̀yin tẹ́ ẹ ti wò ó, ẹ ṣeun. Apá kejì ó jáde, ẹ ríra lárẹ̀ náà, ẹ wò lórí YouTube. Múbọ̀ Lawal ló ṣe, Epsilon Movie Productions tí ò ní ra, tí ò ní ta sinimá tí ò da lọ́ta. Ẹ tètè wò ó. Tí kú bá ń bẹ kó fòyìn ré, tárùn bá ń bọ̀ kó fòyìn ré, kó fàwa náà ré o. Àwa mọ̀ wá, ẹ̀yin láàmọ̀ bá, ẹ̀ṣin lájọ ọmọ ogun ṣáwó wá o. Owó tẹ̀ ń fi ń wò wá, àkóyún ọ̀ní gbẹ. Ó ti yé yín. Àjàǹkóró dùgbẹ́dùgbẹ́ o, Àjàǹkóró, Àjàǹkóró dùgbẹ́dùgbẹ́. God bless you.